Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe ti ń kan ilẹ̀kùn gbọ̀ngbọ̀n báyìí, táwọn olóṣèlú tó sì ti ń sáré kiri, níṣẹ́ ní jìnnìjìnnì ló máa ti mú àwọn olólùfẹ́ àti alátìlẹyìn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kan, ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adémọlá Adeleke, tí gbogbo ayé mọ̀ sí Ìmọ́lẹ̀, lórí ìpàdé tí olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ìyún Ọ̀túnba Bọ́lá Oyèbámijí, ẹni tí àwọn tiẹ̀ tó mọ̀ sí Àǹbọ̀, tí ó lọ ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa làbújá ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé àjọ elétò ìdìbò Independent National Electoral Commission, INEC, wọ́n ti fi ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun sí ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ìyẹn the 15th of August 2026, lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ fi ètò ìdìbò náà sọ́jọ́ kẹjọ oṣù kẹjọ ọdún yìí, the 8th of August 2026, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe ìní wọ́n fẹ̀hónú hàn wípé ọjọ́ náà bọ́ sí àsìkò tí àwọn ń ṣe ọdún Òṣùgbò, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí àjọ INEC kí wọ́n sún àsìkò ìdìbò náà sí ọ̀sẹ̀ kan, ìyẹn ní ọjọ́ 15 oṣù kẹjọ. Ṣá o, àwọn olùdíje tó fẹsẹ̀ rinlẹ̀ jù tó fẹ́ kópa nínú ètò ìdìbò náà wọn ò ju mẹ́ta lọ. Ó sì dájú pé láàrin ọ̀kan náà mẹ́tẹ̀ẹ̀ta ni ẹni tí ó jáwé olúborí wà, ìyún gómìnà Adémọ́lá Adélékè ti ẹgbẹ́ òṣèlú Accord Party. Bẹ́ẹ̀ ni Bọ́lá Oyèbámijí, òun jẹ́ olùdíje ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, nígbà tí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, ìyún Honourable Najim Abdulsalam, tí òun jẹ́ olùdíje ti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ìyún ẹgbẹ́ tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá tí ó wà lásìkò yìí. Ṣá o, lásìkò tí àwọn olóṣèlú tó ti ń sá eré kiri lórí ètò ìdìbò yìí gidigidi lórí pé àwọn làwọn gbọ́dọ̀ jáwé olúborí, ó ní Oyèbámijí ló máa ṣàbẹ̀wò, ló lọ ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ó sì mú lọ síbẹ̀ ó ní mínísítà ọ̀rọ̀ ohun tó ń wọlé sórí omi lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àná, ìyẹn Alhaji Gbóyèga Oyètọ́lá. Òun ló mú Bọ́lá Oyèbámijí lọ bá Tinubu níbi tí wọ́n ti ṣe ìpàdé lọ́sẹ̀ tí ó kọjá. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀ ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ sọ lórí bí ẹgbẹ́ òṣèlú APC bí ó ṣe jáwé olúborí. Bẹ́ẹ̀ ni wọ́n lọ sọ àwọn nǹkan tí wọ́n nílò fún Tinubu gẹ́gẹ́ bí àtìlẹ́yìn láti bá gbogbo àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ láti wà ní ìṣọ̀kan. Gbogbo eléyìí la gbọ́ pé wọ́n sọ lórí bí wọn yóò ṣe gba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ Adeleke. Bẹ́ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yìí inú kó jìnnìjìnnì àti ẹ̀rù bá àwọn ọmọlẹ́yìn àti olólùfẹ́ gómìnà Adeleke kan, ṣùgbọ́n tọ́pọ̀ àwọn ọmọlẹ́yìn Adeleke nǹkan sọ pé kò séwu lóko àfi gbèrè àparò. Wọn níbi Tinubu fúnra ẹ̀ bó sọ̀ kalẹ̀ wá sí ìlú Òṣogbo ní àsìkò ìdìbò náà, ó dájú pé Adeleke yóò lu gbogbo wọn pọ̀ tí ó sì jáwé olúborí ní dandan ni.